On behalf of all of us, I'm tendering this apology, and in particular, on behalf of Wale Adedayo, Your Excellency, I need you.
Ẹ wólẹ̀ fágbà o.
Ẹ wólẹ̀ fágbà o. Ẹ wólẹ̀ fágbà o.
Ẹ wólẹ̀ fágbà o, àgbà ní gbani. Ẹ wólẹ̀ fágbà o, àgbà ní gbani. Sẹ́yìn náà ti rí, ṣé ẹ ti rí, ṣé ẹ ti gbọ́, ṣé ẹ ti rí fídíò níbi tí àwọn alága ìjọba àbílẹ̀ nípínlẹ̀ Ògùn tí wọ́n ti ń dọ̀bálẹ̀ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn? Ṣé ẹ ti rí àbẹ́ ẹ̀ tí ì rí? Tẹ́ ẹ̀ bá tí ì rí, tẹ́ ẹ̀ bá tí ì rí, ó náà lẹ́ ń wò yìí o, níbi táwọn alága ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ń dọ̀bálẹ̀ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn, lórí ọ̀rọ̀ owó allocation, ó ṣallocation kò ṣallocation, níbi tí àwọn alága ìjọba àbílẹ̀ tí wọ́n ti ń rọ Dàpọ̀ Abíọ́dún pé kó mọ̀ bínú, kó fọwọ́ wọ́nú, kó forí jà wọ́n, torí pé ọmọdé ò ní mẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́. Àwọn alága ìjọba àbílẹ̀ nípínlẹ̀ Ògùn wọ́n mọ̀ ti jẹ̀kọ́, ẹ̀kọ́ sì ti rá wọn lọ́wọ́. Bá wò ó pé kò sí ṣíṣe kò sáìṣe o, ẹ jẹ́ á lọ bẹ bàbá tó fún alẹ́ kọ, ìyẹn tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n bá lọ́ọ́ bá kóra wọn lọ sí State House àbí sọ́fíìsì gómìnà lápẹ́ ni wọ́n bá sá dọ̀bálẹ̀ pé ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀, ó sì ti ṣẹlẹ̀ náà nù. Ẹ wàá gbà wá, ẹ ní bínú torí pé àgbà ní gbà, àgbà ní gbà. Ẹ wọ́n bá ní kò sí ṣíṣe kò sáìṣe o, ẹ̀já dọ̀bálẹ̀. Wọ́n bá wólẹ̀, wọ́n bá dọ̀bálẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀, wọ́n bá dọ̀bálẹ̀ fún gómìnà